Arise, O compatriots, Nigeria's
Àpéjọ yìí ní àwọn lọ́gàálọ́gàá ní ti àjọ ẹ̀ṣọ́ ààbò ara ẹni ní ààbò ìlú ní gbogbo ẹ̀ka káàkiri ìpínlẹ̀ Ògùn tí wọ́n péjọ láti ṣe àjọpín ẹ̀kọ́, ìmọ̀ àti àwọn ọ̀nà láti jẹ́ kí iṣẹ́ wọn túbọ̀ dára sí i. Àwọn eléyìí ni yóò tún ṣe ìtẹ̀síwájú nínú ìdánilẹ́kọ̀ọ́ náà nígbà tí wọ́n tẹ̀síwájú láti kọ́ àwọn tó kù fún àṣeyọrí nípa ìpèsè ààbò ní àkókò ìdìbò gómìnà àti àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ tí yóò wáyé ní ọjọ́ 11 oṣù kẹta ọdún yìí. Olùdarí àgbà àjọ NSCDC ní ìpínlẹ̀ Ògùn, David Ìdòwú Ọ̀jẹ́lábí, nígbà tí ó ń sọ̀rọ̀ lórí lájorí ètò ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún, sọ pé àjọ NSCDC àti àwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù ń gbìyànjú láti rí i dájú pé àṣeyọrí tí àwọn ṣe nínú ìdìbò ti ààrẹ àti àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ilé wa tó wáyé ní ọjọ́ 25 oṣù kejì ọdún yìí láti lè tẹ̀síwájú nínú ìgbésókè bá ọ̀nà tí àwọn yóò fi ṣiṣẹ́. Wọ́n wá rọ àwọn aráàlú àti gbogbo àwọn tó lè kàn láti tẹ̀lé òfin kí wọ́n sì ṣe iṣẹ́ wọn ní ọ̀nà tí yóò mú kí ìdìbò náà yọrí sí rere.
Ohun tí a wá ṣe lónìí ni pé gbogbo àwọn officers wa láti area and divisional commands, ẹ̀kọ́ tí a ti kọ́, ìdánilẹ́kọ̀ọ́ tí a ti gbà láti national headquarters wa, a fẹ́ fi yé àwọn náà, a fẹ́ kọ́ wọn lóhun tí a ti kọ́ lọ́hùn láti mọ òfin tó de gbogbo àwọn agbófinró ní orílẹ̀-èdè, especially ní ìpínlẹ̀ tí a wà yìí, láti mọ kí ló yẹ kí a ṣe, báwo ló ṣe yẹ kí a ṣe.
Olùdarí àgbà àjọ NSCDC ọ̀hún wá gba àwọn ẹ̀ṣọ́ àjọ NSCDC àti àwọn ẹ̀ṣọ́ aláàbò yòókù wípé kí wọ́n jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́, kí wọ́n má sì ṣe bí olóṣèlú ní àkókò tí ìdìbò náà bá ń lọ lọ́wọ́.